Ẹ̀yin olólùfẹ́ fíìmù Akọni Obìnrin, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Akọni Obìnrin máa jáde, nítorí wípé tẹ́ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Akọni Obìnrin apá kejì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Akọni Obìnrin. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Tósìn Ọláníyan ni àbí Sanyẹ̀rì? Ibrahim Chatta ni, Alápinni ni àbí Àbísógun? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù Akọni Obìnrin, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wa ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ ò máa ní di o. Ire báyìí lójú gbogbo wa ó máa rí. Ire o.